Mo fi close to 4 million mo fi yaṣẹ́. Mo wá fi sí Àpáta YouTube channel. Ìgbà tó máa send bí báwọn èèyàn ṣe wo iṣẹ́ yẹn sí, tó máa send báwọn èèyàn ṣe wo iṣẹ́ yẹn sí, mo rí i pé owó tó máa send sí mi kò tó ₦1 million. Mo dẹ̀ fi close to 4 million mo fi yaṣẹ́.
Ẹ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò, ẹ dákun, ẹ rè bá wa wo sinimá Kọjá Òfin tí ọmọbìnrin yìí tó kọ rẹ̀ ń jẹ́ Bọ́lájí Alim, ẹni tí ó ṣe. Ọmọbìnrin ó lọ sórí ẹ̀rọ ayélujára ìyẹn Instagram pé dákun, ẹ gbà mí, àti gbọ́ owó tó ń ná lórí sinimá ọ̀hún ń lọ bí ₦4 million, àmọ́ owó tó ń ti rí báyìí ọtí ẹ lọ́bì kankan pé èèyàn ṣe wá ń ṣòwò kọ́ mọ́ jèrè, pé sinimá ọ̀hún ó mú ọgbọ́n wá, ó sì mú ẹ̀kọ́ tó dáa dání. Ara àwọn ọgbọ́n, ara àwọn ọ̀nà táwa náà fi lè ran àwọn òṣèré wa lọ́wọ́ ni. Èyí ṣe nígbà tí wọ́n bá wá ń ṣe iṣẹ́ aṣẹ́wó kí la máa sọ pé mélòó nínú wọn gan ní fi sinimá ọ̀hún jẹun. Lára àwọn òṣèré tó kópa nínú sinimá ọ̀hún láti rí Ṣẹ́gun Ògúngbè, lárí Bímbọ́ Ọ̀ṣìn, Àríwùmí Ajíbóyè. Ọjọ́ 11 oṣù karùn-ún tó lọ yìí ni sinimá ọ̀hún jáde. Ó wà ní Àpáta TV lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tí àwọn èèyàn sì ti ń wò ó. Ní apá kìíní, ó sì ní apá kejì. Ẹgbọ́n tí ọmọbìnrin ń sọ, ó sunkún pé ẹ dákun, ẹ ra òun kalẹ̀. Ẹ̀mí náà wá wò pé ọ̀nà tá a fi lè ra kalẹ̀ ni láti fọ́n rere rẹ̀ pé kí ẹ̀yin olólùfẹ́, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ máa ń wo ìkànnì wa Yorùbá News Daily, láti rèé wo sinimá ọ̀hún. Ẹ lọ sí Àpáta TV, ẹ rí Ọkọjá Òfin. I think the title means Beyond the Law. That's what it means in English. So kọ́lọ́run ó ṣàánú wa. Ẹ bá wa support, ẹ má jẹ́ ó ṣòwò kọ́ sọ́ọ̀tì o. Ẹ lẹ́.
Mi ò lówó kankan síbi kankan. Mi ò lówó kankan síbi kankan yàtọ̀ sówó yìí. Mi ò lówó kankan síbi kankan yàtọ̀ sówó yìí. Owó yìí nìkan náà ni mo fi ń produce. Kò sí anybody tó fẹ́ produce fún mi tí mi ò bá ṣe. Tí mi ò bá dé produce, kò sí báwọn èèyàn ṣe fẹ́ wọn ní péyàn síṣẹ́. Kò sólùrànlọ́wọ́, kò sáláàánú, kò sí kankan. Mo try láti jẹ́ kówó yẹn kó tó bó ṣe tó yẹn náà ni. Èmi náà ni, kò sẹ́ni kankan, kò sí anybody tó ń kówó fún mi láti produce. Owó mi náà ni. Mo fi Ó Kọjá Òfin sí YouTube, sí Àpáta láti last month. Kò lọ, but ìgbà tí ò ti lọ náà lẹ́rù tí ń bà mí. Báwọn èèyàn fi mí lọ́kàn balẹ̀ pé at times pé mi lè fi views judge, wípé báwọn èèyàn bá ṣe wò ó sígbà míì, pé yẹn ni pé so tó bá tí n bá fẹ́ gba owó first payment, ó lè dá regardless pé kò ní view púpọ̀. So I'm holding on to that lásìgbà yẹn. Lásìgbà yẹn mo ti ń dúró pé okay. So èní iná send breakdown yẹn fún mi. Owó tí mo máa gbà eventually kò tó ₦1 million. Mo dẹ̀ fi 4 million, mo fi close to 4 million ṣiṣẹ́. Industry kò sólùrànlọ́wọ́, kò sí anybody tó fẹ́ ràn anybody lọ́wọ́. Àgbọ́kànlé kan ṣoṣo tí mo ní náà lélẹ̀. Mi ò lówó kankan síbi kankan mọ́ tí mo lè fi ṣiṣẹ́. Àgbọ́kànlé kan ṣoṣo lélẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fíìmù mi. Bí mi ò tí ẹ rí, ẹ jẹ́ kí n wo owó tí mo fi ṣiṣẹ́ yìí padà. Ẹ jẹ́ kí n wo owó tí mo fi ṣiṣẹ́ yìí padà. I can't control myself. Mi ò mọ nǹkan tí mo lè ṣe ìgbà tí mo rí kinní yẹn. I don't know what to do. I don't know.
Hey fam, guys, I'm not happy o. Why have you not seen my movie now? Why? What are you still waiting for? Ah, please go and see this movie. Ó kọjá òfin. It's on Apata YouTube channel. It's showing now. Please, ẹ ṣàánú mi, ẹ lọ wo fíìmù yìí. Hey. Owó kékeré kọ́ ló lọ sí movie yìí. Ẹ jọ̀ọ́, ẹ support me. Ẹ jọ̀ọ́, ẹ lọ wo fíìmù mi, kò easy. Kò easy o, kò easy o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ó wà important kẹ́ ẹ wo fíìmù yìí. Mo ṣe marketer ló kówó fún mi, kò ṣe èèyàn kan ló sponsor. Owó ara mi ni mo fi ṣe. Ẹ jọ̀ọ́, ẹ máa encourage àwa tá à ń try láti gòkè náà nídìí iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, good comment, please. Ẹ bá mi wo movie yìí, owó owó lóhun síbẹ̀, ẹ jọ̀ọ́. The other time mo sọ pé mo lọ gbowó NAPO, mo fi mọ́ sí mi dúró. You think I'm joking? I'm not joking. Owó NAPO ni mo fi ṣe o. Ṣe mo sọ earlier pé kò easy láti ṣiṣẹ́ without bí a sponsor àbí marketer kan wà níbì kan. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà. Ẹ̀yin tí mo bá ti ṣẹ̀ tẹ́lẹ̀, má wo ẹ̀ṣẹ̀ mi, má wò wá mi, wá mi ò dá, mo gbà. Bẹ́ẹ̀ lọ bá mi wo fíìmù yẹn, bá mi sọ fáwọn èèyàn, please guys. Ẹ má jẹ́ n bú sẹ́kún online kẹ́ tó ṣàánú mi o. Kò ní dáa kí n máa sunkún o. Ó kọjá òfin still trending on Àpáta YouTube channel. Thank you.